Ẹni tí ò bá yé yí a sì bá gbà lọ.
Bá gbà lọ.
Ìláyí wá ìdú ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Mọ̀jà ṣe wàhálà lórí asán kẹ́yìn ẹlẹ́.
Ẹni máa jẹ̀ṣẹ́ àwa. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ́ àwa. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ́ àwa o. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ́ àwa. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ́ àwa.
Àfààní dur kama yaduru dáàr man lam yadur kama yaduru dáàr adáàrú yaduru alayhi.
Allah.
Ẹ yí bí gbà bá ṣe ń yí, ẹ kàn má kọlù fi Ọlọ́run. Ẹni tí ò bá yí bí gbà ṣe ń yí, wàláhì ọba gbà lọ.
Allah.
Ẹ mọ̀ kínní kan dájú, ìṣòro ó máa ń sọ onílàáká ìdálágbára ni. Ayọ̀ ayọ̀jù ni ló kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìjọba tó ti kọjá lọ, gbogbo ibi tó ti fẹ́ ya, wọ́n ń pààkì ẹ̀, wọ́n ń pààkì ẹ̀. Ìjọba ilé yìí dé, olóhùn ọ̀páàkì kankan mọ́. Gbogbo wa la ṣépè fọlórí ìjọba oṣù òun náà. Abẹ́ èbú kò wó bẹ̀, adragi ẹ̀ kò wó bẹ̀. Ìwọ sì wà lórí pé o sì ń complain. Kò tètè lè sọ sí brain yẹn pé tètè dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà àbáyọ ló kù báyìí. Ó ṣeéṣe kó má yí ẹni tí ń dàrí tí ń control gan-an. Ọ̀nà àbáyọ ibo ló kàn? Bí odò bá ń gbé àwọn èèyàn lọ, bó ni ò ṣe ní gbé wọ lọ?
Allah.
Ntó kàn tó gbọ́dọ̀ ronú mú nìyẹn. Bó o lo ṣe fẹ́ move, bó o la ṣe fẹ́ ṣayé. Tí wọ́n bá ń ta epo ní ₦2,000, bó o ní o ṣe ní ní èmi lára. Àwọn tí wọ́n bá ń ṣépè, jáwọn máa ṣépè. Ìwọ máa plan bó o ní wọ́n ṣe move. Torí tó o bá ń complain, ẹ̀dá ó padà dẹni tí ó ní BP, ó padà ẹ̀dá lè dẹni tí ó ní stroke. Owó oògùn kan wá wọn ju owó oúnjẹ lọ nísìn.
Allah.
Iye tí ń ta oògùn, fake drug kan wá pọ̀ níta. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kódà bọ́lá wọn ò mú ìjọba. Tí wọ́n bá gbàgbọ́ pé ìjọba nìkà, kódà bọ́lá wọn ò mú òun táwọn lè ti dé sáré o.
Allah.
Èyí ò dẹni wáyé lẹ́ẹ̀mejì, ẹ̀kan péré tá a kọjá nu ayé yìí ni. Bó ló ṣe fẹ́ mánéjì ayé, àràbà tó ń ra mọ́ọ́dọ̀ ń gbàrèrè.
Ń gbárè.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Bódò lọ, àwọn tó máa wẹ̀ ń bódò lọ. Àwọn tó máa wẹ̀ ń bódò lọ.
Ọmọ ìyá mi, tá a bá ń bẹ nírú situation tá a wà yìí, a máa dà gẹ́gẹ́ bí ìgbà tí ọ̀sán lọ mọ́ ń sánmà. Yóò dàbí ìgbà tá àdúrà ọgbà.
Allah.
Àdúrà tètè máa gbà nígbà tára bá dẹ̀lú. Ìgbà tára bá nílùú, yóò dàbí ìgbà tàdúrà ọgbà ni o. Bẹ́ẹ̀ àdúrà sì gbà. Ntó bá pọ̀ tó wà nílẹ̀ ńlá àdúrà ó gbà lé lórí. Àdúrà ò lè gbà lórí nǹkan tí ò sí. Tó bá wá rí bẹ́ẹ̀, ara ní aráàlú, ara ní ara ayé. Bí nira yẹn ṣe pọ̀ tó, bó o ní wọ́n ṣe fẹ́ adjust life ẹ̀ tí ó fi suit ètí ẹ̀ ń bá lọ yìí? Kódà bí ó padà dá lẹ́yìn ìjọba yìí, ẹni ẹ̀mí rẹ̀ bá wà lẹ́yìn ìjọba yìí ni ó witness omi o.
Allah.
Bọ́ bá fi ronú para ẹ̀, kò dín kankan, kò dín kankan kù lọ́dọ̀ ìjọba. Ọmọ yẹn tí wọ́n ti kó sómi ni, ọmọ yẹn tí wọ́n ti pokùnso ni, sáyé torí ẹ̀ ó stop ni. Ìwọ ni kó o ronú kí ló kàn nínú ayé. Báyé bá ń yí, ẹjẹ́ á máa báyé yí. Arákùnrin kan ní ó dáko lemon, ọsàn wẹ́wẹ́, òròǹbó. Ọsàn yẹn wá, ọjà yẹn bàjẹ́ mọ́ lọ́wọ́. Àwọn èèyàn ṣe kéta ẹ̀, wọ́n dínà mọ́ wọn, jẹ́ kórìkó dọ́jà.
Allah.
Ẹ̀ẹ̀kan lọ́dún ní sì kórè oko lemon ẹ̀. Òun ló wá ronú pé àsìkò ṣòro ńlá amọ̀ta lọkùnrin, problem is the test of manhood. Ọpọlọ ẹ̀ wá ṣiṣẹ́, ló wá sáré ronú kí lòun lè ṣe. Ló wá ronú pé gbogbo lemon yìí, tó bá ìdíjọ́ kẹta yóò bàjẹ́. Ẹ jẹ́ n sáré ronú ọ̀nà tí ń gbé gbà tí kinní yìí ó fi dowó. Láàrin wàhálà ló create tí ń jẹ́ lemon juice tá a mú dòní. Nítorí lemon juice nu, ìyá ló lè débẹ̀, ìbẹ̀rù gbèsè ńlọ lè débẹ̀, ńlọdọ̀ oúnjẹ tí gbogbo wa ń jẹ lẹ́nìí.
Allah.
Ọmọ ìyá mi, ọ̀nà kan ò ní tì tì àfikọ́ lọ́wọ́ ti ṣí omi.
Allah.
Ojú inú tó fi rí ńlọ́kù. Ìgbà tá ń bẹ nínú oyún, à ń jẹun pẹ̀lú ìwọ umbilical cord. Ó kù díẹ̀ tá a wáyé, Ọlọ́run rí i pé umbilical cord ọ̀nà rẹ̀ fẹ́ dí. Bó ṣe ń yọjú sáyé báyìí, ọ̀nà tìwọ́ tó fi ń jẹun ó dí. Wọ́n bọ̀ lẹ́pa, wọ́n fún ní téèpù ọ̀la ẹnu, atẹ́gùn wọlé, ọ̀nà ẹnu ṣí, ọ̀nà tìwọ́ dí, ọ̀nà ẹnu ṣí.
Allah.
Ó bẹ̀rẹ̀ sí ní mu mílìkì láyà ìyá ẹ̀, ò tí ì léyìn.
Òun ló bọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó náà ń rí i pé kinní yìí ó ti yẹ kó já lẹ́nu ọyàn, ó yẹ kó máa fẹ́yìn jẹ nǹkan pàtàkì. A bẹ̀rẹ̀ sí ní fún lẹ́yìn àsìkò téyín ó bẹ̀rẹ̀ sí ní yọ àti gba ọyàn lẹ́nu ẹ̀, kó má bàa tún fẹ́yìn hàn ìyá ẹ̀ léèmọ̀.
Allah.
Ọ̀nà ọ̀yàn, ọ̀nà tọ̀yàn ó stop, ọ̀nà nǹkan jíjẹ ó ṣí. Ó bẹ̀rẹ̀ sí ní jẹun, ó ń fẹyín jẹun. Ìgbà tó o darúgbó, ọ̀pọ̀lọpọ̀ ń tó ń fẹyín jẹ òwúlò fara rẹ mọ́. Fúnra Ọlọ́run ní yọ eyín yẹn ní kọ̀ọ̀kan kúrò.
Allah.
À ń bẹ̀ láyé, ẹ̀dá múra àti kú. Níjọ́ tó o bá ti kú báyìí, o ò tí ì kú ò láyé, sáré ti lànà lẹ̀.
Allah.
O ò tí ì wọ sáré, àlùkìyàmọ̀ ti ń dúró díẹ̀.
Allah.
Kìyàmọ̀ ò tí ì dé, àlìjẹ́nà tàbí iná ti ń dúró díẹ̀.
Allah.
Ọ̀nà kan ò ní dí kọ́nà mi ò ti máa òpùn ability fún ẹ láti lójú inú pé kí lọ́kàn, ibo la gbà lọ, ọ̀nà wo la gbà yọnù sọ̀rọ̀ yìí, òun ló kàn fún ẹ. Àní bíríbírí láyé yìí, jàmá mi.
Jàmá mi.
Ẹ̀dá tí ò bá yẹyẹ á sì bá gbà lọ.
Àgbà lọ.
Ìláyé wa ìdú ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Má jẹ́ ń ṣe wàhálà lórí asán.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ̀ wọn. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ̀ wa. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ̀ wa o. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ̀ wa. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ̀ wa.
Níbi táyé yí lọ, ó dájú. Ẹ wo iye ọmọ tí ń bẹ nínú yunifásitì, ẹ wo millions millions ọmọ tí ń bẹ secondary school ni.
Allah.
Iṣẹ́ ìjọba wo ní dúró de gbogbo wọn?
Allah.
Ìnira ló sọ China dá lágbára. Nígbà tí China ń bẹ nírú condition tí Nàìjíríà ń bẹ yìí ni wọ́n ronú pé kí ni future àwọn ọmọ àwọn. Àti kindergarten tọmọ China ti ń bẹ ní kindergarten ni wọ́n ti introduce technologies.
Allah.
Àti kindergarten lọmọ Chinese ti ń kọ́ sí ọwọ́, ètí ó kọ́ tailor, ètí ó kọ́ bricklayer. Mo rí ọmọ kindergarten kan tí ń ṣiṣẹ́ bricklayer lórí internet tó jẹ́ Chinese. Ọmọ tí ò tí ì tọmọ ọdún 5, ó ti mọ̀ bí wọ́n ṣe ń mú ọ̀bẹ rẹ̀ lé. Àwọn tí wọ́n lajú jù láyé nu. Òyìnbó ló wá ba ọpọlọ àwọn Áfíríkà jẹ́ tí wọ́n já gbàgbọ́ pé ìwé nìkan ń ló lè kà tó fi succeed láyé.
Allah.
Àwa kàwé náà kàwé náà, àìmọye courses tí ò wúlò fẹ́ dàtà ń lọ ka yunifásitì. Guidance and counseling, a ní ìdí ẹnu ayé. Àmìyàn mélòó lọ fẹ́ guide, lọ fẹ́ counseling bí ayé bá dé?
Allah.
Àwọn courses pọ̀ bẹ́ẹ̀. Ta lọ fẹ́ philosophy? Ta lọ fẹ́ bá ronú? Nbọ lọ fẹ́ ronú lọ? Ìrònú tí ń bẹ lára ọmọ Nàìjíríà gan tó tó sọ pé wọ́n gbé philosophy tiẹ̀ dé.
Allah.
Àwọn courses bẹ́ẹ̀ pọ̀ tọmọ Nàìjíríà ń ṣe.
Allah.
Lọ́ọ̀yà ti pọ̀ tó nígboro, wá nǹkan míì ṣe ni. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn courses bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kọ́mọ Nàìjíríà ó ti máa withdraw. Àwọn course kan bẹ tó jẹ́ pé lu òyìnbó lọ́ba mu, kò gbọ́dọ̀ wá ń bíbá yìí mu.
Allah.
Kò bá ọ̀dọ̀ wá ń bíbá yìí mu. You wan study psychology, psycho kí ló pè? Ta ló fẹ́ ronú tí ń bẹ lọ́kàn ẹ̀? Ìrònú ayé òǹkálukú gan ò ti pa òǹkálukú sílẹ̀.
Allah.
Òǹkálukú kan believe pé kàn wọ yunifásitì kò sì gba certificate. Wọ́n ronú kí ni wọ́n fẹ́ fi ṣe. Wọ́n ronú sober society wà mu. Wọ́n ronú sober bí ti ń gbé mu. Òǹkálukú wa ń jáde yunifásitì, wọ́n ń wáṣẹ́, kò síṣẹ́ ìjọba mọ́. Àwọn ọmọ ń dọ́mọ yahoo, ọmọ ń dọ́mọ amúgbó, ọmọ ń dọ́mọ amọ̀dàn. Ní tó jẹ́ pé láti primary school ló ti yẹ kó ń kálukú bẹ̀rẹ̀ sí plan fọ́mọ ẹ̀ pé iṣẹ́ wo lọ́mọ mi ọkọ̀ kún eléyìí tí ń ṣe. Àwọn ọmọ tí wọ́n lọ sílùú òyìnbó, ọmọ tó bá kọ́ sí ọwọ́ kó tó kúrò nílé, tó bá jápa arówó lọ́hùn jẹni tí ń ṣiṣẹ́ nọ́ọ̀sìn lọ.
Allah.
Wọ́n sọ fún ẹ pé plumber, owó burúkú ni wọ́n rí ìlú òyìnbó ni. Welder, mechanic, wọ́n sọ fún ẹ pé owó burúkú ni wọ́n rí ni. Ìyẹn làwọn orílẹ̀-èdè tó lajú tètè gbọ́n. Láti kékeré bọ́mọ wọn ṣe ń kàwé ní ẹ̀ ń fi sí ọwọ́ kan kọ́. Bó bí ẹ̀ bá tiẹ̀ kú lójijì, yóò lè survive pẹ̀lú sí ọwọ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Allah.
Lọ́dọ̀ tiwa lọ́mọ òrukàn tí ń kóra wọn jọ. Lọ́dọ̀ tiwa ni àwọn opó ti pọ̀ ju, fẹ́ẹ́ pọ̀ ju èèyàn pọ̀ ẹni tó lọ́kọ láyé lọ. Torí pa plan ọjọ́ iwájú, à ń kàwé lọ, a rò pé bẹ́ẹ̀ náà ni ọmọ lọ. Ayé ń yí, àyí tẹ̀ láyé. Nàìjíríà, Áfíríkà ló nígbàgbọ́ sí orúkọ, beautiful names. Àwa la nígbàgbọ́ sí orúkọ o. Orúkọ ò determine oríire ẹ̀dá. Ntọ́ ọba ṣe ni ó determine oríire rẹ̀. Anabi ní ahasinu asima akum innakum tud'auna yawmal qiyamati bi asma'ikum wa asma'i abaikum. Ahasinu asma'akum. Ọjọ́ gbèdé kìyàmọ̀, Anábì ní ẹ jẹ́ beautiful name, toró kọtọ́ lọ́wọ́ fi pè yín lọ́rùn nu. Bí wọ́n bá pè ọ́ ní beautiful name, tó o bá níṣẹ́ bẹ́ẹ̀ láyé, orúkọ yẹn ó tako kádàrá rẹ̀.
Allah.
Kò yí ọ ni àìmọye ayọ̀ tí ọ̀sá yọ̀ nù ayé ẹ̀ tó jẹ́ pé bànújẹ́ ní fi ń gbáyé.
Allah.
Wọ́n gbáyé sì ń pè ní joy, wọ́n ń pè ní joy. Àìmọye Adégòkè tí ò lè gun kankan.
Allah.
Bush, ọ̀kan nu president America ni, igbó ní jẹ́ Bush, ó ṣe wá bá rẹ̀ ní presidency.
Allah.
Orúkọ ò determine. Mentality Africa ni pé orúkọ yẹn ni ó determine kádàrá rẹ̀. Rárá, ìgbìyànjú ẹ̀ ni ó determine kádàrá rẹ̀.
Allah.
Certificate ò determine kádàrá ẹ̀dá. Ẹ jẹ́ alájú kí lọ́kàn nínú ayé. Ayé ṣe ń bá a bọ̀, ayé ò bá lọ bẹ́ẹ̀ mọ́.
Allah.
Àwọn kan ti kọjá nú ayé. Kì í ṣe dandan ní kí gbogbo ọmọ jáde yunifásitì. Tó bá jẹ́ pé secondary school lọ jáde, tó bá mọ tí ń ṣe, tó kọ́ṣẹ́ ọwọ́, tó serious pẹ̀lú ẹ̀, ó lè padà bí ti professor ní yunifásitì.
Allah.
Àwọn kan ti kọjá bẹ́ẹ̀ láyé. Ẹ wò ó lápèjúwe, à ń pe arákùnrin kan ní Steve Jobs. Ó drop out ní college ni. Òun ló ní founder Apple. Gbogbo Apple tá ń lò lórí fóònù lónìí, òun ló kọ́kọ́ sí Apple. Kò ní certificate college, kò ní certificate university. Ọpọlọ ẹ̀ ló bá sọ̀rọ̀ pé kí lọ́kàn Ọlọ́run dẹ̀ ní kó rọ́nà lọ. Ó rí i pé gbà yí, ó dẹ̀ yí tẹ̀ láyé.
Allah.
Bàbá olówó ayé Bill Gates, tó jẹ́ pọ̀ ló wà ní number 3 gbogbo ayé lónìí, òun ní number 1 títí di 2023 ní gbogbo ayé. Kò sẹ́ni tó lówó tó. Wọ́n sọ fún wọn pé ní certificate university ni bẹ́ẹ̀ tó serious. Òun ọ̀fà gbókọ̀fà ọ̀dàn, kò ṣe yahoo. Ó tètè ronú, kí ni mo fẹ́ fọpọlọ mi ṣe?
Allah.
Bill Gates, ó drop out ní Harvard University ni. Ó wá tẹ̀ pamọ́sẹ́ látara pé Bill Gates ó wá lọ create software tán lò lórí system. Òun ni founder rẹ̀, òun ló create ẹ̀. University tó ti wá drop out, tí ó parí university, tó fi lọ lu ọpọlọ ẹ̀, university yẹn padà bẹ́ẹ̀ ni pé dákun, á fún ọ ní honorary PhD. Doctor tí ń pe Bill Gates kò gba certificate. Sẹ́ẹ̀rọ pé gbogbo ẹni tí ń jẹ́ doctor Nàìjíríà ló fi gba certificate ni?
Allah.
Àwọn kan ò ṣe nǹkan kan, kódà wọn ò ní first degree. Àṣeyọrí wọn ló bí PhD wá fún wọn, honorary. Bẹ́ẹ̀ náà ni Bill Gates. Kì í ṣe dandan ní kí gbogbo ọmọ wọn kàwé dókè. Nítorí matter ni pé bó lọmọ yóò ṣe balance ayé ẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá ti rí pọ́pọ́lọ eléyìí ò wúlò fún wèé, ẹ má waste owó, ẹ tètè lọ síbi tọ́pọ̀lọ ẹ bá wúlò fún.
Allah.
Ẹ jẹ́ ó ṣiṣẹ́ àgbẹ̀, ẹ jẹ́ ó ṣiṣẹ́ carpentry, ẹ jẹ́ tó bá ti kàwé níwọ̀nba, dandan ni kó kàwé díẹ̀. Ó bá ti kàwé díẹ̀, ẹ tètè introduce nǹkan sí.
Allah.
Jẹ́ tó fún ọ lápèjúwe mi, Mark Zuckerberg tó ní Facebook, tó tún ní WhatsApp, kò ní certificate university. University bó ló ti ní certificate? Drop out ni. Ó rí i pé kò wúlò fóun. Certificate yẹn kọ́ ni ó determine oríire òun. Àwa la ka PhD, MMS, TGB, gbèsègbèsè làwa la ka kó kò ní nǹkan kan ṣe pẹ̀lú kádàrà.
Allah.
Ó dáa ká kàwé, ó dáa ká ní professorship, ó dáa ká gbìyànjú láyé, bẹ́ẹ̀ kì í ṣe gbogbo wa ní láà fi jẹun. Henry Ford, mọ́tò Ford tẹ̀ ń wò lónìí, gbogbo bí ẹ bá ti rí mọ́tò Ford, Henry Ford ló ṣe. Secondary school nìkan ló kà.
Allah.
Ó sì fi ṣe ní tó wúlò fáyé. Àìkàwé ẹ̀, tó o bá ti wúlò fáyé, ìwọ náà ó di ẹni táyé ó padà gbé pọ́n. Abraham Lincoln tó ṣe president America, certificate university wo lóní? Káwá pa gbogbo àwọn yẹn tì. Anabi wa Muhammad, certificate wo lóní o?
Sallallahu alayhi wa sallam.
Famakara kutuba, anabi ò máa kọ, kò máa kà, ó sì achieve nítorí pé Ọlọ́run ránṣẹ́ sí anabi. Ò jókòó sójú kan. Oníṣòwò ni, businessman ni. Lórí òwò rẹ̀ ṣíṣe ní sí Ọlọ́run dé wá bá. Kọjá bíi ti Nàìjíríà tó yẹ pé gbogbo wa la dàáfà, gbogbo wa la di pastor, gbogbo wa la di oníṣẹ̀ṣe, gbogbo wa la fẹ́ la ń bẹ̀ mí sọ̀rọ̀, gbogbo wa lọ́lọ́run bá sọ̀rọ̀ lórí fóònù ní Nàìjíríà.
Allah.
Ẹ̀yin àfa, ẹja parada. Biribiri láyé ń yí, jàmá mi.
Jàmá mi.
Àràbà tó ń ramú odò ń gbárèrè.
Ń gbèrè.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ o.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ o.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Báwọn bàbá wa bí wọ́n ṣe lo.
Ìjà fà lánàá kò lè padà síbẹ̀ mọ́ o.
Allah.
Wọ́n jókòó kálí làwọn èèyàn wá ń bá wọn o. Bí wọ́n ṣe lo pásítọ̀ lánàá kò lè padà síbẹ̀ mọ́ o.
Allah.
Wọn àwọn kì í lé ayé wọn, ilé aeroplane wọn, ilé mọ́tò. Ẹ̀yin tòde òní fẹ́ gun mọ́tò tó dáa jù, ẹ̀yin náà ó ṣiṣẹ́ kúnṣẹ́. Bẹ́ẹ̀ ọba ní fi tí ọba ní fi jìbìtì kún. Ẹ fura ní àwa tá a já fà á. Àwọn tí ó jẹ sàrà àti pọ̀ jẹni tí ó ṣe sàrà lọ láyé.
Allah.
Bọ́ ọ bá dé òde àdúà, òde súná, òde ọlọ́mọ, òde ìgbéyàwó, ẹ fura páwọn tí ó jẹ sàrà pọ̀jà àwọn tí ń ṣe sàrà lọ ni.
Allah.
Àti bí fìdáwò òkú ló yẹ kó o tètè pick pé nǹkan kan ti wrong. Ọ̀nà wo lọ́nà àbáyọ tí wọ́n gbà yọ tó fi ní sink pẹ̀lú àwọn tó fẹ́ sink?
Allah.
Nítọ́kànnù bó o tiẹ̀ rí gbogbo ẹ̀, ebo orí àwọn alága dúró, wọ́n máa ń lé àwọn àfáà kúrò lórí stage lọ díẹ̀díẹ̀. Àwọn alága bẹ̀rẹ̀, alága dúró. Bọ́ bá débi ìgbéyàwó báyìí, ìgbà kan wọ́n tiẹ̀ fi sísọ igi akdùn nìkáì, wọ́n fi ilẹ̀ fáwọn àfáà. Ẹ rí pé àwọn alága dúró ò fi ilẹ̀ fáwọn àfáà mọ́ ni. Àwọn náà ti lọ kéwú pẹ́pẹ́pẹ́ kan báyìí. Tí wọ́n bá ti jù ú sí lọ́tún, tí ń yọ dọ́là, tí ń yọ náírà, wọ́n kàn ní bàbá ìyàwó dìde, ìyá ìyàwó dìde, ó yẹ fara yín léra yín lọ, fatia yóò tún forin kọ fatia, yóò tún máa jó sí.
Allah.
Ṣé wọn máa lé àwọn àfáà lọ lórí stéèjì báyìí? Ṣé wọn máa lé àlọ? Kí ni rí pákéjì, kí ni pákéjì tá a lò? Àràbà tó ń ra mú odò ń gbàrè.
Ń gbèrè àwọn tó máa wẹ̀ ń bọ́dọ̀ lọ o. Àwọn tó máa wẹ̀ ń bọ́dọ̀ lọ. Àwọn tó máa wẹ̀ ń bọ́dọ̀ lọ.
Ẹ jẹ́ ká mọ kinní kan dájú. Bí ó bá sí èèyàn yóò sí Ọlọ́run. Mo gbọ́ kinní yẹn lẹ́nu Alhaji Saheed Òṣùpá. Bí ó bá sí èèyàn yóò sí Ọlọ́run. Àwọn àsìkò kan bẹ nú ayé, ó lè mọ́ sí Ọlọ́run ní moment yẹn o.
Allah.
Ẹni abáyàn tí ó pò ń lo lóore rẹ ní táìmù kan, bọ́ ọ bá lọ kúrò níbẹ̀ pẹ̀lágídí inú, ebi ọ̀pàlù ẹ̀ o. Mọ́bùnì ni àti mọ́ pa sórí pé oore rẹ lásìkò yìí ibi tó ti rí ni. Ó mọ̀ pé ó máa ń bẹ́nu kádàrá ẹ̀dá láwọn táìmù kan tí ò ní sówó nu kádàrá ẹ̀, ọkàn máa dààmú kiri ni. Atajà àti ṣọ́ọ̀bù ọjà o, ó máa ń bẹ láwọn ọjọ́ míì nínú àkọsílẹ̀ kádàrá pé kò sówó nínú kádàrá ẹ̀ ní táìmù yẹn, èyí tó ti pa sílé lọ́nà. Ó mọ̀ bẹ́ẹ̀ kó mọ̀ wá dásà pé bí ọba sí èèyàn yóò sí Ọlọ́run. Àwọn kan bẹnu ayé, bọ́lọ̀ ń bá fi jẹ́ àtìmú ẹ sọ́dọ̀ ẹ̀, bọ́ ọba sa kọkọjá ààyè tó ní bí ọba sí èèyàn yóò sí Ọlọ́run, ebi ọ̀pá sí gèsè ọ̀lára.
Allah. Tọrọ owó dánwò.
Báyé bá ṣe ń yí, ẹ̀jẹ̀ á máa yí. Ìgbà ayé ò dúró mọ́.